Ẹ̀gbá tó fogun gbá, Ẹ̀gbá tó fòògùn jà, bàbá, ẹ mọ̀ kúlé o.
Elétò tó mẹ́tò lọ́lọ́wọ́n bá gbogbo ohun tó bá ti tò ló máa ń gún régé. Ànílétò tó mẹ́tò lọ́lọ́run, gbogbo ohun tó bá ti tò ló máa ń gún régé. Èmi dúpẹ́ o, kò dá mi dọ̀rọ̀ mi Àkànní Adé, kò dá mi dọ̀rọ̀ mi Àkànní Adé. Òun ló ń tó bọ̀ débi tó dé. Ọlọ́run tẹ̀rí yẹn ló ń tó bọ̀ débi tó dé o. Kò dẹ̀ ní takú síbẹ̀ láyéláyé, kò ní takú síbẹ̀ láà, kò ní takú síbẹ̀ láyéláyé. Àní mo sọ pé elétò tó mẹ́tò lọ́lọ́run ọba, àní elétò tó mẹ́tò lọ́lọ́run tèmi, gbogbo tó bá ti tò ló máa ń gún régé. Kò dá mi dọ̀rọ̀ mi Àkànní Adé, kò dẹ̀ lè dá mi dọ̀rọ̀ mi Ààrẹ Olúńlá, torí òun lòpó tí mo dúró tì, òun lòpó tí mo dúró mú ṣánṣánṣán. Kò dá mi dọ̀rọ̀ mi Àkànní Adé, òun ló ń tó bọ̀ débi tó dé, òun ló ń tó bọ̀ débi tó dé o. Kò dẹ̀ ní dáṣẹ́ sílẹ̀ láyé láyé.
Bàbá, ẹ káàbọ̀ sí Nàìjíríà tó bá gbọ́.
Ẹ̀yin náà ẹ kúlé ní Nàìjíríà, gbogbo ilé lákì. Ìròyìn Amẹ́ríkà ò ṣèrò tán o, ọ̀rọ̀ Amẹ́ríkà yẹn kò ṣe sọ tán. Mo lọ, mo wálé, mo tún padà, mo tún lọ Àkànní, mo wálé, mo tún lọ, mo tún padà Àkànní, mo tún wá ṣẹ̀ṣẹ̀ dé. Ó wá di mẹ́ta àgbákò Àkànní Adé, mo tún múra sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Canada, Amẹ́ríkà, London ló kàn ìyẹn ní ìrìn àjò ṣínà tá à ń tò lọ́wọ́lọ́wọ́. Èmi kọ́, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Wọ́n yà ṣàlàwù lọ́ba tèmi jẹ́.
Bàbá, bóyá ká gbé báyìí, ìrìn àjò náà, orin fújì, Scopido, ọ̀gá olórin wà, arówóreyín, báwo gan ni ẹ ṣe bẹ̀rẹ̀ lérèfé ni o, torí ọ̀pọ̀lọpọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà lẹ ti sọ, ṣùgbọ́n lérèfé.
Ẹ ṣe rí orin fújì a ṣe bẹ̀rẹ̀, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi. Mi ò kàn déédéé mú orin fújì lórèfé. Mo kọ, kì í ṣe pé mo bẹ́lẹ́rẹ́ ṣeré o, mo farabalẹ̀, mo kọ lọ́wọ́ àwọn aṣíwájú bí Alhaji Sikiru Ayinde Barrister, Alhaji Wasiu Ayinde. Ẹ dẹ̀ máa wo ṣẹ́rígbà tí máa bẹ̀rẹ̀ fújì yẹn, onífújì ò tí ì pọ̀, wọn ò pọ̀, á pọ̀ báyìí. Mo wá ń bẹ lọ́run ká túbọ̀ pọ̀ sí dáadáa, torí mo kọrin náà ní record kan, ìyẹn lè ṣe sọ kò sí, wọ́n pọ̀, wọ́n pọ̀. Ẹ má sọ owó ẹ̀ mọ́ pé ṣó ní fújì nìkan lọ́lọ́run dáyé fún. Ẹ ti sọ fún Barrister, ẹ ti sọ fún Kollington, ẹ dẹ̀ sọ fún Wasiu. Ṣé kò sórin mi mọ́ lẹ́yìn fújì tẹ́ ń gbọ́? Fújì ni kò lè láyé. A dúpẹ́ fọlọ́run lé ní pé ibi tọ́lọ́run ṣì ń gbé fújì lọ jí o, torí ẹ máa gbogbo orin tó wà láyé yìí sìn, tẹ́ ẹ bá lùlù fújì, kẹ́kọ̀ọ́ orin fújì sí kò tí ì pé. Àràbà ńlá ni fújì tí gbogbo olórin pátápátá, gbogbo ẹni tó ń kọrin, abẹ́ àràbà yẹn ló wà, abẹ́ àràbà fújì yẹn la wà. Ìgbà tá a dé máa bẹ̀rẹ̀, ṣe mọ̀ bí ká máa gbọ́ àwọn orin kan táwọn Alhaji Barrister ti kọ, tó fi kí àwọn yàrá jẹ́ àwọn tálẹ́ni tó jẹ́ yàrá jẹ́ abẹ́. Èmi máa tilẹ̀kùn mọ́ra mi, máa gbọ́ Barrister ni. Tó bá lu àìtó, ó dìgbà tí bá rí voice yẹn mú kí tó filẹ̀, mo máa tilẹ̀kùn mọ́ra mi, máa gbọ́, máa gbọ́. Lọ́dún kan, ìgbà tí torí mo kọ́ṣẹ́ mechanic àtúnà automobile engineer tó ń pè é sí lédè tí síbẹ̀ láyé àtijọ́, mechanic là á mọ̀ sí.
Mechanic lẹ kọ́?
Mechanic ni mo kọ́, motor mechanic. So àmọ́ ń sìn wá ní automobile engineer. Ayé ti lajú, ó ti yí padà.
Ẹ kọ̀ kọ́ àbí ẹ kọ́ ẹ fi ṣiṣẹ́ ṣe?
Mo kọ́ Gidi, mo fi ṣe iṣẹ́.
Fọdún mélòó?
Mo kọ́ ní ọdún 4. Mo dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ jàǹkànjàǹkàn kan tó ń ṣe Toyota ní Nàìjíríà lẹ́nu. Àwọn náà kọ́kọ́ fẹ́ gbé mi lọ jẹ́ ní iléeṣẹ́ yẹn nígbà tí mo ṣe freedom, torí mo pọ̀.